Ẹ̀mí ṣẹ̀ lómi.
The spirit is using him.
A kì í dúró de network.
He don't wait for network.
Wòlíì Fáyáwò dé.
Wòlíì Firewo is here.
Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
What come out, happen follow it.
Kí ni mo gbọ́ létí mi?
What are we hearing in our ear?
Kí ni mo gbọ́ létí mi?
What are we hearing in our ear?
Àwọn áńgẹ́lì ṣe gbọ́. Are you hearing it? Kí ni mo gbọ́ létí mi? Mo ṣáà gbọ́ pé èèyàn wò mí.
Somebody is looking at our Who is looking at our wòlíì?
Ta ló ń wò mí? Mo ṣáà gbọ́ pé Ṣáàgì.
Ọmọ Musin.
Ṣáàgì wò mí.
Fine boy, agbèrò.
Ah, Ṣáàgì.
Ọmọ Musin.
Mo lọ́rọ̀ fún yín.
There's a word for you.
Kí ni mo gbọ́ létí mi?
What are we
Mo ṣáà gbọ́ pé tẹlifíṣàn ayé ẹ̀.
We hear that the television of your life.
Èèyàn fi ń wo cartoon.
Somebody is using to watch cartoon. Ah, wòlíì,
Ló fi tẹlifíṣàn ògo ẹ̀ Ṣáàgì. Wọ́n fi ń wo cartoon.
Who is using the television of Brother Sagi to look cartoon?
À gbàdúrà fún yín sìn.
Who pray for you now.
Èèyàn tó ń fi tẹlifíṣàn ògo Ṣáàgì.
The person that is using the television of glory of Sagi to look Cartoon Network.
Tó wá fi ń wo cartoon. Ọ̀yà mọ́mọ́ wo cartoon mọ́.
Oh, look at cartoon again.
Ẹ tẹ̀ sí Africa Magic.
I am putting Africa Magic.
Ká máa wo Ike and the Big Queen.
And they will look at the Big
Ó yá, ẹ gbàdúrà sí i.
Lórúkọ Jésù.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Hey.
Kí ni mo gbọ́ létí mi?
What are we hearing in the ear?
Mo ṣáà gbọ́ any question of the day.
Oya,
hit me. Yeah. Yeah. Àwọn áńgẹ́lì. Mo gbọ́ létí mi pé ó ti sú mi.
Ah, we are tired.
Mo fẹ́ máa máa lọ.
We want to be going.
Àwọn áńgẹ́lì. Wòlíì Fáyáwò fẹ́ máa máa lọ.
We want to be going.
Ṣáàgì.